Ìkànnì Al-Iyamoye TV Radio eléyìí tún yàtọ̀.
Ó kí i pé ẹ káàsán, àsìkò iṣẹ́ àtàárọ̀. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámọ̀yé TV Radio. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ sẹ́ lórí ṣíṣe àtúndápadà owó ìrànwọ́ orí epo. Ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe àyẹ̀wò fáwọn alábòójútó tuntun mẹ́ta mìíràn. Lẹ́ka okòwò, alákòóso fún ọ̀rọ̀ ohun àmúṣọrọ̀ inú ilẹ̀ sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò kúrò lẹ́ka epo láti máa fi gbélé ayé lọ sáwọn ẹ̀ka míì. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn olùdìbò sọ̀rọ̀ jáde ṣáájú ètò ìdìbò lórílẹ̀-èdè Liberia. Lẹ́ka eré ìdárayá, ikọ̀ Super Falcons. Àjọ tó ń ṣàkóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà kéde orúkọ àwọn ikọ̀ obìnrin tí yóò máa kópa nínú ìdíje tí wọ́n fi ń gbáradì fún ìdíje Olympic lọ́dún 2024. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ń bọ̀ láìpẹ́, ẹ má yí kúrò ńbẹ̀. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sẹ́ lórí ọ̀rọ̀ ṣíṣe àtúndápadà owó ìrànwọ́ epo. Díẹ̀ lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ aláṣẹ tó jẹ́ ààrẹ pátápátá fẹ́gbẹ́ àwọn olókoòwò igun ti TUC ni wọ́n sọ wípé ìjọba àpapọ̀ yóò dá owó ìrànwọ́ epo padà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìròyìn náà lọ́jọ́ Ajé, ẹni tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ elépo ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Mele Kyari, sọ wípé irọ́ tó jìnnà sóòótọ́ òun ni ìròyìn ọ̀hún pé wọ́n fẹ́ dá owó ìrànwọ́ epo padà. Kyari nígbà tó ń sọ̀rọ̀ sọ wípé iléeṣẹ́ elépo ọ̀hún jàjàbọ́ lórí ọ̀wọ́ngógó èyí tó ń kojú owó èyí tí wọ́n fi ń gbé epo wọlé láti ilẹ̀ òkèèrè. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Tinubu, ti buwọ́lu yíyan àwọn ikọ̀ ẹlẹ́ni márùn-ún láti jẹ́ olùdámọ̀ràn sí aláṣẹ lórí ọ̀rọ̀ ìròyìn. Ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo sí aláṣẹ Bọ́lá Tinubu, ìyẹn Àjúrì Ngalele, ló ṣípayá èyí nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ajé. Aláṣẹ rọ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn náà láti ṣiṣẹ́ náà dójú àmì gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, láti rí i wípé èròǹgbà aláṣẹ àti ìpinnu lórí ìrètí mímú ìdápadà ọ̀tun padà lórílẹ̀‐èdè Nàìjíríà ó wáyé. Lára àwọn tí wọ́n yàn náà láti rí arákùnrin Fẹlá Dúrótoyè, arákùnrin Frederick Nwabufo, arábìnrin Linda Nwabuwa Akigbe, arákùnrin Aliu Audu àti arákùnrin Francis Ada Abba. Olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí lábẹ́ ìjọba ológun Yakubu Gowon ti bẹnu àtẹ́ lu ìròyìn ìpòyẹnu èyí tí wọ́n ń gbé kiri wípé ó dolóògbé. Ìròyìn tó ń jà kálẹ̀ lójú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo lọ́jọ́ Ajé sọ di mímọ̀ pé olórí orílẹ̀-èdè ọ̀hún ló jáde láyé lẹ́ni ọdún 89. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìròyìn náà nínú àtẹ̀jáde kan èyí tí ó fi síta ní alẹ́ ọjọ́ Ajé, ó sọ ọ́ di mímọ̀ wípé kókókó ní ara le, wípé òun ò ṣàárẹ̀, bẹ́ẹ̀ òun ò tí ì papòdà. Bákan náà ni ẹni tó jẹ́ olórí fún ẹ̀ka tó ń rí sí ìròyìn àti ìgbẹnusọ fún aláṣẹ orílẹ̀-èdè tẹ́lẹ̀ náà rí, ìyẹn Adéyẹyè Àjàyí, sọ wípé kókókó ní ara ọ̀gágun tẹ́lẹ̀ rí ọ̀hún wà. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní òun ṣì wà láyé wà láàyè, bákan náà ni òun ṣì wà síbẹ̀ láti ṣe iṣẹ́. Alákòóso fọ́rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀mọ̀wé Olúbùnmi Túnjí Òjó, ti sọ fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wípé láti bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún 2024, àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà yóò máa fìdímọ́lé láti máa gba ìwé ìrìnnà láwọn ibi gbogbo tí wọ́n bá fẹ́ kí wọ́n mú àwọn ìwé ìrìnnà náà dé, pàápàá bó bá máa fi di oṣù kejì ọdún 2024. Nígbà tó ń sọ̀rọ̀ lọ́jọ́ Ajé lákòókò tí wọ́n ń ṣíṣọ lójú ọ̀sẹ̀ kan èyí tó ní í ṣe pẹ̀lú ọjà àgbáyé nílẹ̀ òkèèrè léyìí tó wáyé nílẹ̀ gíga fásitì tó wà ní ìpínlẹ̀ Èkó, alákòóso ọ̀hún náà sọ wípé bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún tó ń bọ̀, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò ní àǹfààní láti máa parí gbogbo ètò èyí tó ní í ṣe pẹ̀lú gbígba ìwé ìrìnnà Láti ojú òpó ayélujára. Túnjí Òjó ṣípayá wípé aláṣẹ Bọ́lá Tinubu ti fi àṣẹ lélẹ̀ wípé kí wọ́n ṣe ìsọdọ̀kan gbogbo àwọn òǹkà ìdánimọ̀ èyí tá à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn ti ṣe àyẹ̀wò fún àwọn alábòójútó tuntun mẹ́ta mìíràn èyí tí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún, fi ṣọwọ́. Ẹni tó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún, Ọlákúnlé Olúọmọ, tó léwájú ìpàdé ìgbìmọ̀ tó wáyé nílé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún, léyìí tó tún léwájú àwọn ikọ̀ tó ń ṣe àyẹ̀wò fún àwọn alábòójútó tuntun náà lọ́jọ́ Ajé, rọ àwọn tí wọ́n yàn náà láti ṣe iṣẹ́ takuntakun èyí tó jẹ́ ojúlówó láti fi sin àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, àti láti lè rí wípé ìdàgbàsókè tó lóòrìn bá ìpínlẹ̀ Ògùn. Àwọn aṣòfin náà, nínú ọ̀rọ̀ wọn èyí tí wọ́n sọ lẹ́yọ kọ̀ọ̀kan, rọ àwọn tí wọ́n mú náà láti bójú inú wo àwọn ìgbésẹ̀ àti ìlànà pẹ̀lú ètò èyí tí yóò mú àyípadà rere bá ìpínlẹ̀ Ògùn àti àwọn èèyàn tó ń gbé inú ìpínlẹ̀ náà. Àwọn alábòójútó tuntun mẹ́ta ọ̀hún tí wọ́n ṣe àyẹ̀wò fún láti rí ẹnìkan tóun náà jẹ́ alákòóso tẹ́lẹ̀ rí nínú ìṣàkóso àkọ́kọ́ tí gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe, léyìí tó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí alábòójútó fún ààtò ìlú àti ìdàgbàsókè agbègbè, ìyẹn arákùnrin Ọlátúnjí Ọdúnlámì, àti ẹni tó ti fìgbà kan rí jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún gómìnà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìpínlẹ̀ Ògùn pípawó wọlé, ìyẹn arákùnrin Wàsíù Isiaka. Bákan náà ni wọ́n tún ṣe àyẹ̀wò fún ẹni tó ti fìgbà kan rí jẹ́ alákòóso tẹ́lẹ̀ rí fọ́rọ̀ obìnrin lórílẹ̀‐èdè yìí àti ìdàgbàsókè àwùjọ, ìyẹn arábìnrin Fúnmi Ẹ̀fúàpẹ́. Ìròyìn àgbáyé ló ti ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámọ̀yé TV rédíò. Tá a bá padà dé, ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá lè máa ní àǹfààní láti gbọ́. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà, ìròyìn ọ̀hún tẹ̀síwájú lẹ́ka okòwò. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ohun àmúṣọrọ̀ àlùmọ́ọ́nì inú ilẹ̀ àti ìdàgbàsókè ohun àmúṣọrọ̀ inú ilẹ̀, ìyẹn Délé Aláké, sọ pé ìjọba àpapọ̀ ni wọ́n ti ń ṣiṣẹ́ láti rí wípé wọ́n yàgò kúrò nínú rírọ̀gbọ̀kúlé epo rọ̀bì lórílẹ̀‐èdè yìí àti láti mú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ohun àmúṣọrọ̀ inú ilẹ̀ láti máa fi mú gẹ́gẹ́ bí ohun tí a ó máa lò gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì tá a máa fi pa owó wọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí yóò mú àyípadà rere tá à ń pè fún lórílẹ̀‐èdè yìí fojú hàn. Aláké ṣípayé èyí lọ́jọ́ Ajé lákòókò tó ń tẹ́wọ́ gba ikọ̀ àwọn aṣojú láti ẹgbẹ́ àwọn tí wọ́n rí sí ìwakùsà lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tẹ́ni tó jẹ́ ààrẹ lápapọ̀ ẹgbẹ́ náà, Délé Àyànlékè, léwájú wọn. Alákòóso náà sọ pé orílẹ̀‐èdè Nàìjíríà ló ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ojú kan tá bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ka ètò ọrọ̀ ajé láti máa lo ọ̀nà kan rọ̀gbọ̀kú lé lórí láti máa fi pawó wọlé. Bákan náà ló sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti wá ṣí kúrò lójú lílo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ẹ̀ka ètò epo rọ̀bì láti máa fi pawó wọlé lọ sáwọn ẹ̀ka míì, léyìí tí yóò dúró fún àwọn nǹkan tá à ń pèsè lábẹ́nú àti mímú ìrúgọ́gọ́ bá ètò ọrọ̀ ajé wa. Bákan náà, Aláké sọ mọ̀ pé iléeṣẹ́ ọ̀hún yóò sa sapá àti akitiyan láti rí i pé gbogbo àwọn ìlànà yìí tí wọ́n nílò láti rí i dájú wípé iṣẹ́ ọ̀hún ó di àṣeyọrí, ó sì kẹsẹ̀ járí, pàápàá wọ́n fún àwọn tí wọ́n jẹ́ olùdókòwò lẹ́sẹ̀kòkò àti nílẹ̀ òkèèrè láàyè láti lè ṣiṣẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ọ̀gá àgbà lápapọ̀ fún iléeṣẹ́ elépo ilẹ̀ wa Nàìjíríà NNPC, ìyẹn Mele Kyari, lọ́jọ́ Ajé sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà fojúsùn láti di ọ̀kan gbòógì tá a bá ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè tí yóò máa kó epo jáde bẹ̀rẹ̀ láti ọdún tó ń bọ̀. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé àpérò èyí tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ àwọn lọ́gàálọ́gàá lẹ́ka iléeṣẹ́ elépo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tọdún 2023 níbi ìpàdé àpérò náà tó wáyé nílùú Àbújá, Kyari sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló ní àwọn ohun àmúṣọrọ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa epo rọ̀bì, tó sì jẹ́ pé láìpẹ́ láì jìnnà ogunlọ́gọ̀ àwọn orílẹ̀-èdè ni yóò máa wá sórílẹ̀-èdè yìí láti máa kó epo jáde gẹ́gẹ́ bí ohun àmúṣọrọ̀ ilẹ̀ wa. Ọ̀gá àgbà náà wá sọ gbangba gbangba wípé ibùdó ìfọpo orílẹ̀-èdè Nàìjíríà òun náà ló ṣe pàtàkì láti bẹ̀rẹ̀ iṣẹ́, léyìí tí wọ́n sọ pé ní kété tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ yóò mú ẹ̀dínkù bá iye tá à ń ra epo lẹ́sẹ̀ kúkú lórílẹ̀-èdè yìí, àti wípé àwọn owó ilẹ̀ òkèèrè àti ọjà àgbáyé kò ní máa dà wá ríboríbo lórí iye owó tí wọ́n máa ta jálá epo. Ìròyìn ilẹ̀ òkèèrè.
Ẹni tó sì fìgbà kan jẹ́rí jẹ́ ìràwọ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé, ìyẹn George Weah, òun náà ló ti jẹ́ ẹnì kejì tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ń díje gẹ́gẹ́ bí ipò aláṣẹ lórílẹ̀‐èdè Liberia. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà Liberia ni wọ́n ti ń bomi basẹ̀ dé ètò ìdìbò, èyí tó mú ìkáyàsókè wá nínú ẹni tá a ti rí ọ̀kan lára ẹni tó ti jẹ́ igbákejì aláṣẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì tó ń bá George figagbága, nígbà tó ń sọ̀rọ̀ wípé àwọn èèyàn tó lé ní mílíọ̀nù 4 ni wọ́n ti forúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí olùdìbò léyìí tí yóò bẹ̀rẹ̀ láago 8 òwúrọ̀. Ó ní àpapọ̀ àwọn tí wọ́n díje dupò ọ̀hún ni wọ́n tó 19, léyìí tí a ti rí obìnrin méjì tí wọ́n ń díje dupò tako Weah àti àwọn míì láti àwọn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Áfíríkà tó fi mọ́ Ellen Johnson àti àwọn míì bẹ́ẹ̀ tí wọ́n dárúkọ wípé wọ́n ti gbìyànjú tí wọ́n sì ti ṣe iṣẹ́ takuntakun gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè náà lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ láti ọdún 2018. Àwọn olùdìbò náà ni wọn yóò tú yàyà jáde tó bá di òní, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun, láti lọ́ọ́ ṣojúṣe wọn gẹ́gẹ́ bí olùdìbò. Lẹ́ka eré ìdárayá, àjọ tó ń ṣàkóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ti dárúkọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ẹlẹ́ni 22 tí yóò máa kópa nínú ìpele kejì ìdíje tí wọ́n fi ń gbáradì fún ìdíje Olympic tọdún 2024 nínú ti ikọ̀ àwọn obìnrin tá a bá ń sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe yọ̀ǹda orúkọ náà síta, ìyẹn láti ọwọ́ àjọ NFF, láti rí ẹni tó jẹ́ aṣọ́lé Chiamaka Nnadozie àti ẹnìkan tó jẹ́ atamátàsé Asisat Oshoala, Rasheedat Ajibade ni wọ́n yóò máa darí léwájú àwọn ikọ̀ náà, níbi tí wọ́n tún ti dárúkọ Michelle Alozie, Christy Ucheibe, Toni Payne àti àwọn tí wọ́n wà nínú ikọ̀ mẹ́rin ọ̀hún tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń ṣiṣẹ́ ajé wọn lórílẹ̀‐èdè yìí, léyìí tí a ti rí Ọpẹ́yẹmí Àjàkáyé, Mọ́lẹ̀ Òyìnbó, Jùmọ̀kẹ́ Àlàní àti Comfort Ọlọ́runṣọlá. Àwọn tí orúkọ wọn ò sí tí wọn ò sì fojú wọn nínú àwọn ikọ̀ náà, òun náà láti rí agbábọ́ọ̀lù ẹni 40 ọdún Onome Ebi, Ashley Plumptre àti Francisca Ordega. Orílẹ̀-èdè Ethiopia ni wọn yóò máa kojú orílẹ̀-èdè Nàìjíríà nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ tó máa wáyé ní Addis Ababa, ìyẹn ní ọjọ́ 25 oṣù tá a wà yìí, tó jẹ́ ìpele kejì kòmẹ́sẹ̀ yọ tí yóò wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè náà lẹ́yìn ọjọ́ 6 torílẹ̀-èdè Nàìjíríà ti ní ìfẹsẹ̀wọnsẹ̀. Kí n tó mú ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní wá sópin, ẹgbọ́n àkókò inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àfitóyin létí pé ìjọba àpapọ̀ ṣẹ́ lórí ṣíṣe àmúpadà owó ìrànwọ́ orí epo èyí tí wọ́n yọ kúrò tẹ́lẹ̀ rí. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn ṣe àyẹ̀wò fún àwọn alábòójútó tuntun mẹ́ta mìíràn. Lẹ́ka okòwò, alákòóso fọ́rọ̀ ohun àmúṣọrọ̀ ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò kúrò lórí rírọ̀gbọ̀kúlé epo láti máa fi ṣararindin. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹnìkan rí tó jẹ́ gbogbo ìràwọ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Liberia, ìyẹn George Weah, wà lára àwọn tí wọ́n figagbága láti díje dupò gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀‐èdè Liberia. Lẹ́ka eré ìdárayá, àjọ tó ń ṣàkóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ti forúkọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lóbìnrin torílẹ̀‐èdè Nàìjíríà síta léyìí tí yóò kópa nínú ìdíje ìgbáradì fún ìdíje Olympic tọdún 2024. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Àbídà Tàwíì tó ṣe àkójọpọ̀ ìròyìn tó tún jẹ́ olóòtú. Fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lórí www.facebook.com/aliyamoyetv/radio. Bákan náà, lójú òpó abẹ́yẹfò tẹ́lẹ̀ rí tó ti di X, ẹ tẹ̀lé wa lórí @iyamoye_tv, lórí Instagram @aliyamoyetv. Bákan náà lórí YouTube, ẹ lè máa wò wá lórí Aliyamoye TV bákan náà, tàbí lórí ìtọ̀nà ayélujára, ẹ tẹ̀lé wa lójú òpó yìí www.aliyamoyetvradio.com. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí ìkànnì yìí. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi, mú kí n pẹ́ ẹ káàsán.